Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 23 nínú oṣù kẹjọ ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ṣẹlẹ̀ tó ń pè mí ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí í bẹ àwọn dókítà àtàwọn nọ́ọ̀sì láti ṣì dúró sórílẹ̀-èdè Nàìjíríà. Ṣóyínká ti sọ pé ẹgbẹ́ òṣèlú APC ń jìyà ìwà tí wọ́n hù sí Bọ́lá Ìgè. Ṣóyínká tún ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà ni ò ní ètò kankan mọ́ léyìí tóun ò sì lè rí ọ̀rọ̀ ààrẹ, igbákejì tàbí ilé aṣòfin rò. Ọmọ ọdún 26 kan ló ti bómi lọ lẹ́kọ̀ọ́. Ẹlẹ́ran kan òun ló ti hùwà ìjàmbá gbà sí ikọ̀ eléyìí tí wọ́n gbé kalẹ̀ láti gbófinró nípínlẹ̀ Èkó. Ẹgbẹ́ olùkọ́ ti ASUU ni wọ́n ṣetán láti tún ṣe ìpàdé ìgbìmọ̀ aláṣẹ míì lọ́jọ́ Ajé tó ń bọ̀ kí wọ́n lè mọ ìgbésẹ̀ tuntun míì pẹ̀lú ìjọba àpapọ̀. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ, kẹ́ ẹ sì tún pín fáwọn ẹlòmíín kí wọ́n máa tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lórí jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ó ń lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí bẹ àwọn dókítà àtàwọn nọ́ọ̀sì tí ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà láti jámi lórí mímọ́ ronú tàbí gbìyànjú sá lọ sókè òkun lásìkò yìí. Mínísítà kejì fọ́rọ̀ ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí jẹ́ ṣe Joseph Ekumanakama, òun ló fọhùn ọ̀rọ̀ náà sóde ní ilé ìwòsàn kan tí í ṣe FMC tí ń bẹ ní Èbúté Mẹ́ta ní ìpínlẹ̀ Èkó. Ó ṣàlàyé pé lóòótọ́ làwọn mọ bí ipò kan ṣe rí fún àwọn dókítà àti ohun tó ń múnú bí wọn fapájánú sá kúò lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ìjọba ó ti ń ṣe gbogbo akitiyan tí wọ́n lè ṣe láti mú kí ipò nǹkan padà bọ̀ sípò fáwọn dókítà lórílẹ̀‐èdè yìí, nítorí ẹ̀ka ètò ìlera wa ti padà ń sapá kan jà mọ́ ju tìgbà kí ìgbà yìí lọ. Ó wá ṣàlàyé pé ìgbésẹ̀ ìjọba báyìí ló ń ṣàfihàn wípé gbogbo akitiyan wọn padà máa tó di mímú bọ̀ sípò fáwọn tó jẹ́ dókítà nílẹ̀ yìí, kí wọ́n sì jámi lórí mímáa sá lọ sókè òkun. Òǹkọ̀wé kọwúrà ní ìyẹn ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ló ti nàka sí ẹgbẹ́ òṣèlú APC lórí bí wọ́n ṣe lulẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò ètò ìdìbò sípò gómìnà nípínlẹ̀ náà gẹ́gẹ́ bí ìyà tó tọ́ sí wọn. Ó ṣàlàyé pé ẹgbẹ́ òṣèlú APC ti hùwà kọ̀tọ́ eléyìí tí wọ́n hù sí olóògbé tó tún jẹ́ mínísítà nígbà kan rí fẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Bọ́lá Ìgè. Ó ṣàlàyé pé Bọ́lá Ìgè ìròyìn fi hàn dé lórí bí ìlànà irú ikú eléyìí tó kú nígbà náà lọ́hùn-ún, léyìí tó sì wà lábẹ́ ìṣèjọba ààrẹ nígbà kan rí tó jẹ́ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n padà ṣekú pa ní ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2001. Ó ṣàlàyé pé ẹgbẹ́ òṣèlú APC ló jẹ́ pé àwọn ìwà tí wọ́n hù ó ń ṣàfihàn ìdí gan tí wọ́n fi padà fìdí rẹmi nínú ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ṣàlàyé wípé ẹni tí wọ́n ti fìgbà kan rí yọ kúrò nípò lọ́dún 2002, léyìí tí ó sì tó ti fìgbà kan rí díje fúnpò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Yọlá Omiṣore, eléyìí tí wọ́n tún gbá mú ṣíkún lọ́dún 2002 òun kan náà lórí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìṣekúpani sí Bọ́lá Ìgè, òun ló jẹ́ pé wọ́n tún padà wá yàn sípò eléyìí tó ti ní àwọn ẹ̀sùn kan tí wọ́n fi kàn án nígbà kan rí lọ́wọ́. Ó ṣàlàyé ọ̀rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán níbi tó ti sọ pé ẹgbẹ́ òṣèlú APC òun ló jẹ́ pé ó padà Jẹ̀yà ohun tó ti ṣe sẹ́yìn. Lọ́wọ́ kan náà, òǹkọ̀wé kọwúrà ní ìyẹn Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ló tún ti fọhùn sóde lásìkò tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán lórí ipò tí nǹkan dé dúró àti ọ̀rọ̀ ipò ààrẹ, igbákejì àti ọ̀rọ̀ ipò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ló ti fọhùn sóde wípé ipò ààrẹ tàbí ẹni tí yóò jẹ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà kò kan òun mọ́. Bákan náà ló tún ní igbákejì ààrẹ tàbí abẹnugan ilé aṣojúṣòfin kì bá wá látinú ẹ̀sìn kan náà tàbí abúlé kan náà tàbí inú yàrá kan náà ló jẹ́ pé kò kan òun lọ́wọ́ lẹ́sẹ̀. Ṣóyínká òun ló sọ wípé pẹ̀lú bí ipò kan ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sóhunkóhun tó dúró re mọ́, léyìí tẹ́wé kò sì sí ohun rere kan tó lè padà wá látọ̀dọ̀ àwọn tí wọ́n bá ní wọ́n yanra wọn sípò lọ́dún 2023. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká òun ló fọhùn sóde. Ẹni tó jẹ́ ọmọ ọdún 98 ló sọ̀rọ̀ náà nínú ìtàkùrọ̀sọ eléyìí tó wáyé, tó sì ṣàlàyé pé ipò nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti burú jù, tó sì jẹ́ pé irú orílẹ̀‐èdè bẹ́ẹ̀ kì yóò tún padà dúró re bí wọn ò bá gbé àwọn ìgbésẹ̀ tó tọ́. Wá ṣàlàyé pé pẹ̀lú èyí, òun ò rí ohun ọ̀tun kankan eléyìí tó ń bọ̀ fún orílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú ni wọ́n ti kéde Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ẹgbẹ́ òṣèlú APC tí ń díje fúnpò ààrẹ àti ẹni tí wọ́n mú fún igbákejì rẹ̀ Kashim Shettima gẹ́gẹ́ bí ẹni tí wọ́n jọ wá láti inú ẹ̀sìn kan náà, eléyìí tí ọ̀pọ̀ sì ń fapá jánu lórí ẹ̀. Ẹ̀wẹ̀, ọmọ ọdún 36 kan eléyìí tó lọ sí ibùdó ibi tí wọ́n ti fẹ́ wẹ omi ní ìpínlẹ̀ Èkó, eléyìí tó ń pè ní Lagos Beach, ló ti padà bódò lọ. Ìròyìn ṣàfilédè ẹ̀ wípé ń ṣe ni ipò kan pakasọ gbáà lásìkò tó di wípé ọkùnrin kan tí wọ́n ń pe orúkọ ẹ̀ ní Olúbùsádé Ọlámilékan, tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ondo, tó déédéé dágbére fáyé pẹ̀lú bódò ṣe gbé lọ ní agbègbè Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó, níbi tí wọ́n ti lọ wẹ̀, tó ń ti àbúrò rẹ̀ kan eléyìí tí ó wá dé lálejò nípínlẹ̀ Èkó tó pẹ̀ jẹ́ Olúbùsádé Ayọ̀rìndé àtàwọn ọ̀rẹ́ rẹ̀ méjì míì. Ìròyìn ṣàfilédè ẹ̀ síwájú wípé nígbà tí ó fi di bí ọwọ́ rọ̀lẹ́ ni wọ́n bọ́ sódò láti lọ wẹ̀, nígbẹ̀yìn gbẹ́yìn tí omi sì padà gbé lọ. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tó sì sọ wípé ń ṣe ni wọ́n ti ń sapá akitiyan láti wá òkú náà, ṣùgbọ́n tí wọn ò tí ì rí títí di àsìkò tí wọ́n fi ń kó ìròyìn náà jọ. Àwọn ikọ̀ adóòlà ẹni òun ni wọ́n ti wà nínú odò tí wọ́n sì ń sapá akitiyan láti lè fi fà á jáde kúò nínú odò náà. Ẹ̀wẹ̀, ń ṣe ni ẹnìkan tí wọ́n mú jáde tí wọ́n sì ṣàpèjúwe ẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ran kan ní agbègbè Jákàndé, Ìyànà Èjìgbò ní ìpínlẹ̀ Èkó, ó hùwà kò tọ́ sí ọ̀kan lára àwọn ikọ̀ tíjọba gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Èkó láti máa gbófinró tako àwọn tó bá ń gun ọ̀kadà ní àwọn agbègbè ìfòfindè nípínlẹ̀ náà. Ìròyìn ṣàlàyé pé ó ju bíi 300 àwọn alùpùpù eléyìí tí ìjọba tó ti gbẹ́sẹ̀ lé nípínlẹ̀ náà. Ìròyìn ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí alága àjọ náà, ìyẹn Ṣọlá Jẹ́jẹ́lóye, bó ṣe ṣàfilédè ẹ̀ wípé ń ṣe ni wọ́n ṣe ìpalára gbà pẹ̀lú bí ẹni tó jẹ́ ẹlẹ́ran ọ̀hún ṣe sáré mú ọ̀bẹ tó sì hùwà kò tọ́ sí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àwọn. Ó ṣàlàyé pé èyí gan jẹ́ tó bá nínú jẹ́ jọjọ lásìkò eléyìí tí ìṣẹ̀lẹ̀ àkọlù náà tó fi wáyé. Ó ṣàlàyé pé iléeṣẹ́ àwọn tí ń sapá akitiyan láti wá gbòdẹ́kun bí àwọn èèyàn ṣe túbọ̀ ń tako òfin ní ìpínlẹ̀ Èkó, léyìí tí wọ́n sì ní ojú tó kù díẹ̀ káàtó. Ẹ̀wẹ̀, ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí ASUU ni wọ́n ti fi léde wípé ìgbìmọ̀ aláṣẹ wọn ó ṣèpàdé pọ̀ lọ́jọ́ Ajé tó ń bọ̀ láti lè fi túbọ̀ jókòó ronú lórí ìgbésẹ̀ ọ̀tun míì tí wọn yóò gbé, yálà bóyá wọn yóò gbà pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lórí ìwòsàn níran eléyìí tí wọ́n daṣẹ́ sílẹ̀ rẹ̀.
Ìròyìn ṣàpèjúwe ẹ̀ síwájú wípé ìgbìmọ̀ aláṣẹ náà ni wọ́n ti ṣàfilédè ẹ̀ nípasẹ̀ tí ṣe ààrẹ àpapọ̀ wọn, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Emmanuel Osodeke, ní tó ti ṣàlàyé wípé àwọn tí ń sapá akitiyan báyìí láti rí dájú pé kí ìjọba kó tètè dá wọn lóhùn káwọn lè tètè padà sílé ẹ̀kọ́. Ó ṣàlàyé pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà náà ló jẹ́ pé ó ń ṣokùnfà ìyanṣẹ́lódì àbádì táwọn ń ní lóòrèkóòrè, látàrí bó ṣe jẹ́ wípé wọn ò tẹ̀lé àdéhùn eléyìí tí wọ́n bá ti jọ ṣe ṣáájú, tí wọ́n sì ń yí àdéhùn padà léraléra. Èyí lópin ìròyìn àpapọ̀ afúntidédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ like ẹ pín fáwọn ẹlòmíín. Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóúnjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ó ń lẹ́ máa tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀gbọ́n àwọn kókó oníròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo kà á fún yín wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ń rawọ́rasẹ̀ sáwọn dókítà àtàwọn nọ́ọ̀sì báyìí láti sì máa jókòó sí Nàìjíríà kí wọ́n sì yéé sá lókè òkun. Ẹ̀rí gbọ́ wípé Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ti ní ẹgbẹ́ òṣèlú APC ló ń jìyà ẹ̀ṣẹ̀ wọn báyìí. Mo tún mú wá fún yín wípé Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tún ní ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ìbá wá láti inú mọ̀lẹ́bí kan tàbí ìdílé kan kì í ṣe ohun tó múmú láyà òun lásìkò yìí. Ẹ̀tún rí gbọ́ pé ọmọ ọdún 26 kan ló ti bá òkun lọ nípínlẹ̀ Èkó. Mo tún mú wá fún yín wípé ẹlẹ́ran kan òun ló ti gún òṣìṣẹ́ ikọ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ láti gbófinró tako àwọn ọlọ́kadà láwọn bíi ìfòfindè. Mo tún mú wá fún yín wípé ẹgbẹ́ ASUU ṣetán pàdé míì eléyìí tí wọn yóò tún fi mọ ìgbésẹ̀ tó kàn pẹ̀lú ìjọba àpapọ̀ lọ́jọ́ Ajé tó ń bọ̀. Èyí ló pé ìròyìn àpapọ̀ afúntidédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì lẹ́tún pè mí. Ó dìgbà kan náà ká tó fèrè pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.